2024 no gree for anybody o. Ah, ní gree for anybody now. Mr. Lágbájá, ah, kí ló dé? Slogan tá fi ń dun ara nínú, ẹ tún ká wá sọ ọmọ àbí ó dà pé ká tó mú anybody, àwọn kan máa lọ mú EFCC chairman Olúkóyèdè. Ẹ máa mú Tinubu o. Ẹ ní mú Jàgàbá, ẹ máa mú jọ. Ṣé òun náà gree for anybody ni? Tinubu go gree for anybody. Ẹ fẹ́ gbọ́? $6 billion, $6 billion. Tinubu ti yíwọ́ tó Ọbásanjọ́ báyìí o. Mọ̀gán náà ń bọ̀, aláya sọ bìlísì yá sọ. Wọ́n ti fa wèrè ní nípù Nàìjíríà. Ẹ já lọ sínú agbami ètò ká. Ẹ̀yin àgbàwà yẹ ṣọ́ra yín gidi gan o. Ẹ súnmọ́ ajújàre, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ gangan? $6 billion lọ́wọ́ èèyàn kan, ó pọ̀, ó pọ̀ fún yàrá àrísí yín. Last last, $6 billion. You heard me right. Not ₦6 million, not 6 million, not ₦6 billion, not ₦6,000, not ₦600,000. I said $6 billion. Ẹ jẹ́ a lọ sínú agbami ètò. Ọlọ́run, ẹ lè lé wa kó láyé o. Ẹ súnmọ́ jíjà rẹ̀ yàn bá kí ẹ Nàìjíríà, China ń bọ̀ wá kọ́ anybody. Ẹ jẹ́ a lọ sínú agbami ètò. I love you. Let's go. 2024 operation no gree for anybody. We no go gree for anybody. Ọ̀gá ọlọ́pàá Mr. Lágbájá, ẹ̀yin tí ń sọ̀rọ̀, ẹni ká má slogan ẹ̀yọ̀ kan tá fi ń dunra wa nínú ẹ̀ tún ní ká má sọ wọn àṣẹ ní sọ. Ká tó arrest anybody, ẹ máa kọ́kọ́ arrest Jagaban. We no go gree for anybody. Jagaban no gree now. Ó ń gbé anybody gbẹ èbù. Ó ti náwó ọjà ìsọdọ̀ Ọbásanjọ́ o. Ẹ ní fẹ́ mọ̀ ògùn gbọ́ bìlísì yá sọ, ìjọ̀gbọ̀n yá sọ. Àgbákò ti wọ trainers báyìí o. Aláì, ó máa long gan, ó máa lẹ́tìkẹ́ gan. Ọbásanjọ́ bàbá, ẹ̀yin ló kan, ẹ̀yin ló kan. Ó lẹ́tìkẹ́ o. Tinubu ọmọ olódòdó, you no dey gree for anybody. We sef, we no dey gree for you. Yorùbá nation la fẹ́. Ẹ kàn ń dà wá lábẹ́ kan, ṣe wá ṣìbáṣìbọ̀, ẹ ń ṣe wá ríboríbo. Wetin? Kí ló ṣẹlẹ̀? Àwọn owó tẹ̀sí gbà látijọ́ kí ló tara ẹ̀ jáde? Ẹgbẹ́ anybody, ẹgbẹ́ emele fi emele, emele fi emele, àbí ká sọ pé ẹ̀ ní gbádùn ni? Emele fi emele ò ní gbádùn. Láyé cashless policy, ojú everybody bó, ebi fọ́ ojú àwọn èèyàn. Gbáǹkó làwọn eléyìí ṣojú o. Wọn mọ̀ pé bí ń pàyà láyé anybody, wọ́n lè jí tán ni. Nigerian rulers, Nigerian elders and leaders, Délé Fárótìmí, Tuale bàbá mi, àwọn yẹn ti sọ̀rọ̀. Wọ́n ní they are not rulers, they are runners. Tán wá láti pa, láti jalè, láti run ayé anybody, àti unborn children ni o, àti wọ́n ti born o. Àwọn ẹ̀ bá ayé anybody jẹ́ ni, wọn kí ẹ̀. Emele fi emele, last last nǹkan, wọ́n ti lọ sí court, wọ́n ní kàn filẹ̀, wọ́n ní kí federal government lọ fún ní 100 million. Tuale emele fi emele, a ti sọ fún yín, you rub my back, I rub your back ni. Àwọn eléyìí wọn ò ní ṣe nǹkan kan. Wọ́n ní federal government violate human rights ẹ̀ kọlọ bẹ́ẹ̀bi ṣe pa Nigerians tó láyé cashless policy 2023, wọ́n tún ní kọ́ lọ fún 100 million. Wọ́n violate human rights ẹ̀, wọ́n tì í mọ́lé. Sunday Adéyẹmọ Ìgbòho ṣàtẹ lọ sílé ẹ̀tẹ́ ba gbogbo ilé ẹ̀jẹ̀ torí pé ó ń sọ̀rọ̀ fún ìran Yorùbá kan yéé pa wá mọ́. Ẹ tún pààyàn sílé ẹ̀, ẹ tún ní kó tún sọmọ gbàgà ní Benin Republic. Ṣé ẹ violate human rights ẹ̀? Ok, man's right lẹ violate, àbí ká ní girls right, àbí ilé right lẹ violate? Wọ́n ní kó lọ fún 100 million. Jagaban ó tún ní ìwọ ló kàn. Bẹ́tà ẹ̀dùn, ó tún mú ẹ̀, ló tún fà sọ́dọ̀. I trust my gender. Bẹ́tà ẹ̀dùn ó ya wèrè mọ́ ọ lọ́wọ́ ni. Ó ní I no dey guilty. Wetin ọ̀gbọ́n ọmọ wípé wọ́n kàn design Nàìjíríà láti máa lọ jalè ni. Òun náà mọ tó bá lọ síbẹ̀, òun náà torí Ọlọ́run lọ síbẹ̀, kò torí èmi àti yín lọ síbẹ̀. Ó lọ síbẹ̀ lọ kó tiẹ̀ náà ni. Owó wà Nàìjíríà, omi òkun ni, abùnbùtán ni, kò lè tán. Adúrú owó tí wọ́n gbà lọ́wọ́ Abacha, àwọn family ẹ̀ tí wọ́n gbà, àtọwọ́ táwọn France, everybody ń san fún wọn lọ́dọọdún, Nàìjíríà ò lè kúrò ní poverty, torí àwọn kan á loot ẹ̀, àwọn kan á recover ẹ̀, àwọn kan á tún reloot ẹ̀ ni. That is Nigeria for you. Tinubu Ó ti ṣá mínísítà Ọbásanjọ́, ó ti ṣá wọ́n gbàgà o. Ọlọ́run. Kuje prison, ok, wọ́n náà wọ́n pè ní prison mọ́, Kuje Correctional Center, Abuja, ibẹ̀ ni wọ́n ṣá mọ́. Tinubu lọ́wọ́ ò ní gbàṣẹ ẹ ní fẹ́ mọ ohun tó ṣe. Ògún gbọ́, ẹ ní fẹ́ mọ iye tó gbà, ṣùgbọ́n ẹ máa gbọ́ lórí ètò Yorùbáwùyí. Ẹ̀yin lẹ subscribe náà, ẹ̀yin lẹ tẹ notification bell yín kalẹ̀ náà. Ẹ̀dẹ̀ pé lórí ètò yìí nìkan àwọn tí mo máa mú òtítọ́ ọ̀rọ̀. We speak the truth to power pẹ̀lú ẹ̀rín ni. Ọmọ tí ò lápá tá a lè jà. Ẹ ní fẹ́ gbọ́ wípé wọ́n sọ pé bàbá yìí ó gba $6 billion. You heard me right. Abẹ́ ẹ̀ gbọ́ mi, ẹ jẹ́ n tún sọ fún yín. Not ₦6,000. Owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò kí ń ṣe ₦600,000. Ògún gbọ́, ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ₦6 billion. As of 1999 tí wọ́n ṣe ìjọba wọ 2003, $6 billion. Èló ni dollars now? Adé lọ download Tap Tap Send, Tap Tap Send. Ẹ lo promo code Abiola TTS kẹ́ ẹ gba $10 ní first transaction yín. A sọ fún yín, they are missionless, they are visionless. $6 billion contract ni tí wọ́n award fún company tí wọ́n ń pè ní Mambila Hydropower Project. Taraba State làwọn wà, ṣùgbọ́n lábẹ́ ìjọba Ọbásanjọ́, wọ́n ní wọ́n award contract yìí fún wọn. Èló ni iná fi lè wà ní Nàìjíríà? Kò síná, kò sómi, company ń kó ẹrù, wọ́n ń sá lọ. Kí la lè ṣe? Mambila Hydropower Project, wọ́n náà wọ́n gba $6 billion. Ah, àbájọ a gbọ́ nígbà kan, mi mọ̀ bóyá ẹ̀yin gbọ́, bóyá arọ́ ni, bóyá òótọ́ ni. Wọ́n ní òyìnbó tó lọ pè pé kó wá ṣe ná fún Nàìjíríà ní wípé ìlú tí ò ní transformer rárá, tí wọn ò ní iná rárá, tí wọn ò tí ì run cable rárá sókè, wọ́n lóyìnbó yẹn sọ pé owó tí Nàìjíríà budget, ó lè ṣe iná sí gbogbo ìlú yẹn. Àsúnmí pé Nàìjíríà ò tiẹ̀ tí ì níná rárá rí, pé ẹ tiẹ̀ níná o, wọn ò faná síbẹ̀ rí o, a fẹ́ ra transformer o, a fẹ́ ra kinní kan o, ipò owó yẹn gan pọ̀. Wọ́n lóyìnbó yẹn ní owó ń bẹ Nàìjíríà, ṣùgbọ́n they have bad leaders. Wọn ò mọ bó ṣe máa ná ní. Ṣóyìnbó yẹn wàá sòótọ́ ọ̀rọ̀? Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀, $6 billion as of 1999, ẹ bá mi calculate ló ní $1. Yes, because they are visionless, they are missionless, they are runa láti bà yé anybody jẹ́. Wọ́n ní wọ́n allege wọn pé wọ́n ká dúró owó yẹn pamọ́. Ìjọba san owó yẹn fún wọn pé ẹ fa iná sílùú. Gbogbo company ti jápa o, gbogbo international company tó wà Nàìjíríà, ẹ gbogbo jápa jápa. How do you expect me kí n ṣí ilé iṣẹ́ síbẹ̀ sí Nàìjíríà, kí n tún máa lọ fowó mi ra epo nílé epo? Ṣé mi mo wà ní tó power ni? Àwọn hydropower company tó ń pọ́n gba owó láti fa iná sí Nàìjíríà. Owó dà? $6 billion, ó ti wọ gbọ́ àtú. Yes, he was accused of a fraud of $6 billion. Ex-minister Agúnlóyè lórúkọ tiwọn. Tó á lè bàbá mi, ẹ máa jẹun sókè. Ọlọ́run ló pe tí yín bẹ́ẹ̀. Yorùbá Wuyì, ojoojúmọ́ ni máa ń sọ fún yín pé àní ẹ má jalè, àní ẹ má jalè, àní ẹ má kówó, ẹ kówó jẹ ni, ẹ má kówó dànù. Àwọn owó yẹn, bó lẹ ń kó wọn sí? Ìlú òyìnbó. Àwọn owó yẹn, kí lẹ ń fi ṣe? Ẹ kò ṣe hospital wà, kò sí hospital, kò sí school, ojú òtì yín. Wọ́n pe Nàìjíríà ní the most poverty nation in the world. Ẹ̀ẹ́dẹ̀ ní tìjú. Last last, kò jẹ́ tán ní kán ṣá bàbá mọ́. Àwọn kan tún ti sit o. Bàbá lòun ò jẹ̀bi o. Tuale, Mínísítà Gúnlóyè, wọ́n yarí, wọn láwọn ò jẹ̀bi. Wetin? EFCC, Ọlá Olúkóyèdè, tuale o, ẹ̀yin ṣá ẹ̀ ń gbé anybody gbé ebu o. Operation no gree for anybody. Mr Alágbájá, ọ̀gá ọlọ́pàá kẹtọ́ mẹ́ni ìbọn, ẹ máa mú Tinubu, ẹ dẹ̀ máa mú EFCC chairman, ẹ Ọlá Olúkóyèdè, ẹ máa mú àwọn méjèèjì tó àwọn náà gree for anybody náà tó ń gbèyàn káàkiri yìí. Wọ́n ti lọ court.
Láwọn ò jẹ̀bi, jẹ̀bi kẹ̀. Kóòtù ti dá bàbá láre. Ó shock, ó shock èmi náà. Téèyàn bá lẹ́ni ní mo sàn tó bá rojú ẹ̀bi, ààrẹ náà máa dáa. Téèyàn bá lẹ́ni ní mo sàn tó bá rojú ààrẹ, ó máa padà jẹ̀bi ni. Ṣe ti rí nísìn, àwọn yẹn lẹ́ni ní mo sàn o. $6 billion là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Last last, wọ́n ní kán lọ fi wọ́n lẹ̀. Wọ́n ti fílẹ̀, ó ti lọ́lé ẹ̀. But kóòtù ní kò sí wàhálà, wọ́n ní kán lọ san ₦50 million. Ó ti lọ́lé ẹ̀, inú yín ti dùn. Wọ́n ní bẹ́ẹ̀ tó máa grant ẹ̀, wọ́n ní kó san ₦50 million kó lè máa lọ́lé láyọ̀ àtàlàáfíà. Ọ̀rọ̀ $6 billion là ń sọ yìí, wọ́n ní kó lọ san ₦50 million. $6 billion, ₦50 million. Aláì ó lẹ́tìkẹ́ o. Tí wọ́n fẹ́ jalè Nàìjíríà ń sìn, kó jí owó ẹ̀rì mọ̀, kó jí owó fẹ̀ǹfẹ̀, owó ràgàdì, àwọn owó tó máa ń dẹ́rù bòṣì. $6 billion, abáyọ̀ wọn kì í kówó kékeré. Wọ́n ní kó lọ san 50 million. Wọ́n ní kó wá surety méjì tí wọ́n ní ilẹ̀, landed property, tó dẹ̀ ní certificate to prove pé àwọn ni wọ́n ní. Wọ́n ní kílẹ̀ yẹn worth ₦300 million. 300. Irú kàtìkàtì pàlàpàlà jákujàku wo lélẹ̀? Olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì. Kẹ́ni má ní máa ṣọ̀rẹ́ abínú ẹni ni o. Odidi ex-minister kò wá ní ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ tó máa ní ilẹ̀ tó máa worth ₦300 million. Bẹ́ẹ̀ tí yẹn kọ́ ni mo fẹ́ sọ. Àwọn owó tó ní everybody jí kò yìí tí wọ́n mú yín sí, kí lẹ fi ṣe? Ẹ jẹ́ serious o. Tó ní kàtìkàtì ni yín. Yorùbá wí ojoojúmọ́ ni máa ń sọ, máa ní mi ní ẹ má jalè, ogún gbọ́ mi ní ẹ má ṣe tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tó owó yẹn kẹtẹ̀ wá ṣe ná díẹ̀ náà ẹlẹ́jẹ̀bi. Ibo lówó yẹn wà? Ó ti wọ gbọ́ àtù. Ẹjọ́ yín kọ̀ ní comment section. Àwọn wèrè kan sì máa support yín, wọ́n sì máa níṣẹ́ òun nìkan ni, òun nìkan kọ́ ló jọ́wọ́ yẹn náà, àìmọye èèyàn tó máa jẹ́ ń bẹ̀ tó lórí ibùsàn làwọn. Ẹ má bínú o, ẹ̀yin tèmi tẹ́ bá ń gbọ́ mi dáadáa, àbẹ́ ẹ̀ ṣọ́ pé bí ṣe ń sọ̀rọ̀ yóò ń bí àwọn kan nínú. Bóyá máa ń sọ bẹ́ẹ̀, tẹ́ bá ti ń tẹ̀lé mi, tẹ́ bá ti ń wo show mi, ẹ bá wa tẹ thumb up, ẹ tẹ like sórí ẹ, comment. The more tẹ́ bá comment, tẹ like sórí ẹ, the more tí show yẹn máa rìn, táwọn aládùúgbò máa rí wípé ẹ tún wá gbọ́ o, tuntun ti ṣẹlẹ̀. Ìdí tá a ṣe ń pariwo Yorùbá Nation lélẹ́yìí, tálá fẹ́ dá dúró, tálá bá yín ṣe mọ́, ẹ ti bà ayé àwọn èèyàn jẹ́. Délé Fárótìmí tuálè bàbá mi, ó ní the arunas. A country where graduates tó bá ti wá owó kékeré kan lọ ra Corolla nìyẹn, á di Uber driver. Gbogbo tó lọ kọ́ ní school yẹn á jẹrà mọ́ lórí, á jẹrà mọ́ nínú. A country tí àwọn obìnrin wọ́n ti di olóṣó tó wọ́n ń bá wọn sùn anywhere ni. A country tí àwọn wá ti di yahoo, làpí lóníkálukú ń tẹ̀. Ìyá ti mú ọmọ lọ sọ́dọ̀ àwọn tó wọ́n ń tẹ làpí pé bá mi kọ́ ọmọ mi máa ṣiṣẹ́ yahoo tó máa gbá àwọn èèyàn. Ẹ̀rí ní Uganda ń jọ wo sí lọ́tún mọ́ ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn nǹkan tó náà bá ń bẹ̀. Nàìjíríà ti wá, orúkọ Nàìjíríà ti bàjẹ́ káàkiri. O ò lè mú passport Nàìjíríà dání níbi kankan recognize ẹ̀ bí èèyàn kankan. Wọ́n máa wẹ̀ bí olóṣì ni, wọ́n máa wẹ̀ pé ẹ̀wẹ̀ rẹ̀ dáadáa, bó ṣe wà, nǹkan lè wà lára ẹ̀ o. Nàìjíríà náà máa rí náà máa ní, "Hi my friend, you know Boko Haram?" Bó ṣe ń kí wá ń sìn nìyẹn o. Tẹ́ ẹ̀ bá mọ ẹ̀dẹ̀ mọ̀, ẹ̀ ń gbọ́, ẹ̀yin náà ń wò mí, iṣẹ́ máa wò mí ni. Tẹ́ bá dẹ̀ wò mí, àwọn pa yín ń wò mí, wọ́n ń sọ fún yín. Tó bá ti fẹ́ kí ọmọ Nàìjíríà lẹ́ni wí ẹ̀ ń sìn, "How are you? You from Nigeria? Boko Haram?" Wọ́n á sọ pẹ̀lẹ́rìn ni. Àwa tó ń sọ sí ìdààmú pé ó ń dùn wá. Mo ti máa ń sọ lè several times, where an homeless man walk up to me and asked me, "Where are you from?" I said, "I'm from Nigeria." And he said, and I quote, "You from Nigeria? A wealthy country with the most poorest people in the world. I feel less of myself. I feel ashamed of myself." Situation tẹ́ fi wá sí nìyẹn o. Ẹ ti render Nigerians useless, as useless as animals. Even some animals enjoy their life and they are even more useful than Nigerians, because going to the zoo, you will see animals. They will have lights, electric power to enjoy their life, to see why Nigerians children cannot read their book unless kan lọ ra candle, unless kan lọ ra epo sátùpà. Epo òṣèré mọ́, everything tí wọ́n. This is where you render Nigeria, tẹ̀sán wọ́n di ẹranko sí. Even the animals are enjoying their, even many Nigerians now will prefer to become animal than èèyàn tí wọ́n jẹ́, because if they are animals, they are in the zoo. Ẹ fẹ́ gbọ́, ọmọ ìyá mi, wọ́n máa jẹun three times a day. Àwọn tó bá wá wọ animal ní zoo gan, wọ́n á fún wọn. Nnamdi Kanu tó pe Nigeria is a zoo, Nnamdi Kanu gan ó ṣe mistake ń bẹ̀ yẹn, because what? Àwọn animals tó wà ní zoo, wọ́n á jẹ ọ̀gẹ̀dẹ̀, wọ́n á jẹun normal normal, wọ́n á tún fún wọn ní èso sí kí wọ́n jẹ. They walk animal round the zoo with full security, wípé nǹkan ò ní ṣe wọ́n. Can Nigerians walk round to go and visit your neighbor? Wá pààyè á máa já ni. Tó bá lọ láàrin títí tẹ́yìn méjì bá pàdé ara yín, àyà yín á là gàràgà, ẹ̀rọ á bà yín. Am I making sense àbí mò ń parọ́? Because ẹni tó ń bọ̀, ó mọ tó ní lọ́kàn fún ẹ. Ìwọ tó wà náà ń bọ̀, ẹni tó wà níwájú ẹ náà mọ̀ nǹkan tí wọ́n náà ní lọ́kàn fún ẹ fóun. Wọ́n wá ń gé orí káàkiri nísìn. A whole human being, wọ́n ní wọ́n ń pe ọwọ́ ní abẹ̀bẹ̀, wọ́n ní wọ́n ń tà yẹn ní ₦5,000. Wọ́n ní wọ́n ń pe orí ọmọ èèyàn ní bọ́ọ̀lù, wọ́n ní wọ́n ń tà yẹn ní ₦20,000. Ritualist tí wọ́n mú ń jọ̀wọ́ ẹ̀, íńtánẹ́ẹ̀tì ò ní jẹ́ ká ṣú ẹ̀ ní wọ́n ti regulate íńtánẹ́ẹ̀tì torí community standard, wọ́n ò ní jẹ́ ká ṣú ẹ̀. A whole human body tẹ́lẹ̀ yẹn ṣíńjọ́ yẹn, ó pe ní orúkọ oríṣiríṣi, was ₦55,000. Odidi èèyàn. Èló lè ewúrẹ́? Èló làgùntàn? Èló ni wọ́n ń ta màálù tó fi ń ta odidi èèyàn ní ₦55,000 ní Nàìjíríà? And this is a country tó ní owó. The pastors are flying private jets, the alfas are flying private jets, the babalawos are flying private jets, the elders, the leaders, even their children are flying private jets. Yet some Nigerians cannot afford to put one day oúnjẹ ọjọ́ kan sí ẹnu wọn báyìí. Oúnjẹ ọjọ́ kan, they are not, wọn ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ò lè gbé, ò lè gbà ní last last, kò sí ní tó máa ṣẹlẹ̀. Correctional Center Abuja ni wọ́n ní kán lọ ń jọ Wednesday, wọ́n ní kán lọ tì wọ́n mọ́ bẹ́ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ lánàá, wọ́n ti grant wọn ní bail. EFCC chairman, ẹ kú iṣẹ́. Jagaban, ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá, àwa wá síbí láti wá sọ fún yín, Bàbá Jagaban, no matter how hard you work, no matter bẹ́ẹ̀ ṣe lè ṣe, after 4 years or 8 years, kò sí ní tó máa ṣẹlẹ̀. Tẹ́ bá bọ́lẹ̀, which èmi mọ̀ pé lágbára Ọlọ́run ọba, Ọlọ́run àti là wá kó tó tó gbà yẹn. Ọlọ́run máa là wá nà ṣẹ̀fẹ̀ kọ́ Ọlọ́run là wá ni. Ìran Yorùbá, Ọlọ́run máa là wá, ó máa dá wa nídè kó tó tó gbà yẹn. You know why? Tẹ́ bá sọ pé ẹ fẹ́ tún ṣe, tẹ́yìn dẹ̀ bọ́lẹ̀, because kò kí ń ṣe oyè ọba, ẹ máa padà bọ́lẹ̀ ni. Tí àwọn arúgbó bá padà débẹ̀, gbogbo ohun tẹ́ ẹ ti ṣe, ṣé wọn ò ní dáwó? Nigeria House tó wà ní UK, Western House ní tẹ́lẹ̀, Yorùbá ló ní. Ẹ padà sọ di Nigeria House. Ẹ wọ àwọn TV station, Western State kìíní TV station, ẹ̀tọ́sọ di NTA, Yorùbá ló ní gbogbo ẹ̀. Cocoa House, àwa la ní. Owó kòkó làwọn bá wá fi kọ́. Ìgbà táwọn àlùmọ́ngìrì yìí débẹ̀ ni wọ́n change everything. Àwọn sálúbàtà tí wọ́n débẹ̀, wọ́n change everything mọ́ wa lọ́wọ́, wọ́n sọ di Nigerian property. Gold, a lọ sí Italian gold, English gold, kíní kan gold, yet kò sí gold níbì kankan o. Italian, Italy ò ní gold. Where is Nigerian gold? China ń wọlé, wọn kàn mine gold wa anyhow. Ẹ̀ tó ní $6 billion, $6 billion project, tán lówó ti wọ gbọ́ àtú 19, wọ́n sanwó sókè. Ẹ wá ní kó lọ mú short, kó san 50 Nigerians, kó san ₦50 million bail, $6 billion, ₦50 million bail. Lẹ́yìn yẹn, kó wá ṣe ọtí méjì tí wọ́n ní landed property with tó worth ₦300 million. Kátikàti.
Jágbajàgba rándanràndan tó wọ́n ti ₦300 million. Olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì. Kẹ́ni má ní máa ṣọ̀rẹ́ abínú ẹni ni o. Ex minister Nàìjíríà, tí ẹ bá di mínísítà ní Nàìjíríà fún ọjọ́ kan, àwọn billionaires ló wọn bá ṣe. So ẹ rò bóyá Yorùbá wo ilẹ̀ charge àbí tó wọn máa dààmú ká pé ẹ bá mi wẹ́n tó ní 300 million landed property, tó tún ní certificate to prove it. Ẹ béèrè 300 billion gan, ṣé wọn ní kó kalẹ̀? Ṣùgbọ́n ẹ̀mọ̀ kan tẹ̀ ń ṣe, ẹ mọ̀ tẹ̀ ń ṣe, ẹ̀ ń gbé wa ní gúrúmù ni. Wẹ́ẹ́ kò sí wàhálà, àwọn ṣòṣo yìí sì máa support yín. Pẹ̀ mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé wọ́n á náwó lọ́rùn? Ẹ̀ tí ń bínú, ẹ má bínú náà. Èmi kò fẹ́ béèrè lọ́wọ́ yín ni o, ṣé wọ́n á náwó lọ́rùn? Gbogbo owó tẹ̀ ń kó jọ yìí, tí ẹ bá dọ̀rùn, ṣe máa ná ń bẹ̀? Ajímọ̀bí wọ́n faná, àwọn wèrè sàárẹ̀ Àjùmọ̀bí, wọ́n faná síbẹ̀, wọ́n gbé fáànù síbẹ̀, wọ́n gbé dining table síbẹ̀. Kò sálíkà tó máa rí sàárẹ̀ Àjùmọ̀bí tí ò ní sọ one word or the other. Ṣájùmọ̀bí wọ́n lò kúkú tán, kò wẹ̀yìn wò mọ́. Ṣájùmọ̀bí rí pọ́n gbé fáànù síbẹ̀, wọ́n finá síbẹ̀. Nàìjíríà láti rí governor ẹ̀hún, mínísítà kan tó sin bàbá ẹ̀ àbí ìyẹ́ ló sin, tí wọ́n lọ ṣe iná sínú sàárè fún ìyẹ́ ẹ̀, fluorescent tó ṣe granite, marble náà fi ṣe everywhere. 24 hours ní iná yẹn máa wà nínú sàárè ìyá yẹn. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń waste owó, ẹ kówó jẹ, ẹ ń kówó dànù ni. Ẹ ń ṣe bí arungún, ẹ ń ṣe bí àpà, ẹ ń ṣe bí ọmọ ojú òrò lárí tí ń sọmọ ẹ lọ́lá níyànnu. Àwọn owó yẹn kẹtẹ wá ṣe ná díẹ̀, kẹṣe ná díẹ̀. Àbí Nàìjíríà ìwọ èmi ò sí Nàìjíríà náà, yẹ ká bá tó wà Nàìjíríà bá wa bí wọ́n lé. Ṣé ẹ ti rí náà lò? Ẹ rí náà, ẹ rí náà, ẹ rí náà. Ṣùgbọ́n mo fẹ́ bèrè lọ́wọ́ yín, ṣé Nàìjíríà máa work báyìí? Mo ń bèrè lọ́wọ́ yín ni, ṣé Nàìjíríà máa ṣiṣẹ́? Gbogbo ẹ̀ ṣe ní ká dúró sí Nàìjíríà, mo ń bi yín ni. Ẹ má bínú, ẹ ti ń bínú, ẹ pé mi lè wojú yín, èmi náà gbójú kúrò ní. Ṣé Nàìjíríà máa work, ó máa ṣiṣẹ́? EFCC chairman, mo gbé fún ẹ tuale. Ọlá Olúkóyèdè, mo gbé fún ẹ bàbá mi. Ẹ àṣìṣì Tinubu, ẹ mú anybody mú èbù aláìkí ẹ bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní kó wọn. Ṣùgbọ́n ẹni tó kó ń bẹ̀ kó tó di pé ẹ̀yìn dé bẹ̀, chairman yẹn, òun náà ṣe bàlàbàlà, ó ṣe bòlòbòlò ju tiyín lọ. Ó débẹ̀, ó ṣapá bíi tán, òun náà ṣẹ̀yìn bíi gẹ̀. Wọ́n ní young boy ní o, ó mú gbá, ó má wò ó, mú kòkò bàbá àṣàsùn. Last last, a padà gbọ́ wípé òun gan-an, wọ́n ní highway ni o. Wọ́n ní jàgùdà bá bó olè ní, wọ́n ló lè gbé, olè gbà ni. Wọ́n lóun gan-an ó gbóná jà wọn tó mú lọ. Bàbá mi Olú Olúkóyèdè, ọmọ Yorùbá ni yín o. Alpha, wait, what's up? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ a béèrè lọ́wọ́ yín, ṣé kò ní dọ̀la kọ́ ní gbogbo ntẹ́yìn náà gbà ṣe lè gbẹ́sẹ̀ lé? Ṣé kò ní dọ̀la kọ́ ní gbogbo ntẹ́yìn náà gbà ṣe lè rí dímọ̀? Alison Madueke tó ra kọ́mú $2 million, kọ́mú, kọ́mú, kọ́mú la pè, $2 million ní Alison Madueke under the same Nigeria kínní, Minister for Petroleum ní under Jonathan, ó ra kọ́mú $2 million àbí $1.2 million. Àti kọ́mú àtowó, àárín nǹkan kan o, àgbọ̀n nǹkan kan o, wọ́n ti gé tí owó lọ. Nàìjíríà, ejò tó kó 300 million mi, how far, how market? Ọ̀bọ tó kó 500 million mi, how market? Irú Nigerian history ẹ̀ tẹ́ bá ti ń tẹ̀lé mi ti pẹ́, ẹ mọ̀ pé mo ti sọ, èmi ò dẹ̀ kí n máa ń parọ́, òótọ́ lèmi máa ń sọ. Ẹ lọ wo, wọ́n ní 50 goat, ewúrẹ́ 50 àbí goat, kí ló máa pe goat, Ó dẹ̀ pé ewúrẹ́ náà ni. 50 goats, ó jẹ́ ₦50 million. 50 goats, how come tí cash fi wà nulẹ̀ tó fi worth 50 million? Wọ́n tún nínú oko ló wà, wọ́n tún lọ́bọ̀ tún gbowó, wọ́n ní chimpanzee. Nigeria, shameless leaders, shameless elders, shameless rulers. A country where somebody said an elephant walk into a bank. Kì í ṣòru o, ní ọ̀sán gangan, Nigerian news láti rí i pé an elephant, erin, erin kárẹ̀lẹ̀ owó àjọba, erin yẹ́yẹ́, erin walk into a bank, ó lè lọ swallow how many millions? Ẹ lọ wo àwọn show mi tí mo ti ṣe sẹ́yìn. And nobody láyé tí fóònù ayé digital yìí, nobody torí elephant yẹn kámẹ́rà tó fi gbówó lọ. Aláì mọ́ọ̀sì yẹn ní gbádùn o, àwa náà mọ̀ ọ́n. Last last, àpà ní àpà bára pàìpàì, ẹran fùfú wá jẹ èrí nìyí. Torí ẹ̀ làwọn òyìnbó ṣe fẹ́ Yorùbá nation náà, ṣe fẹ́ ká pín, torí rí pé àpà ní aláìmọ̀ṣirò ní ẹ̀yin olórí wa, aláìmọye owó ní ẹ̀ mọ̀ yín tó kàn. You guys are visionless, you are missionless, you are runners, not rulers. Runners yín tẹ́fẹ́ bá yẹ anybody jẹ́. Àwọn owó tẹ̀ ń jí, kílẹ̀ fi ṣe? Ẹ kó wọn sílùú òyìnbó, òyìnbó ń fowó yẹn túndùn tí wọ́n ṣe. Wọ́n ti rí yín bẹ́ẹ̀, wọ́n rí yín ní ṣòṣó, wọ́n ti rí yín bẹ́ẹ̀, wọ́n pé ẹ nífẹ̀ẹ́ àwọn ìran yín. Wọ́n rí yín bẹ́ẹ̀ pé èèyàn dúdú, ìwà dúdú, inú dúdú tí kọ́lá kọ́kọ́ o. Èèyàn dúdú ni bàbá Awólọ́wọ̀ náà, èèyàn dúdú ni Ajásin, èèyàn dúdú ni bàbá Káyọ̀dé Jákàndé, Lateef Káyọ̀dé of their blessed memory. Èèyàn dúdú làwọn náà, àwọn tí wọ́n ń pè ní àgbà nìyẹn. Ẹni tẹ́ wà ń bẹ̀ nísìn, kí ló ń sọ? Bàbá Tinubu, bàbá Tinubu, owó tẹ̀ ń gbà jọ́sí mọ́mọ́ yìí ti ń ṣoge ìhò làkàrà Nàìjíríà máa wà dọ́là. Jọ́sí wọ́n ti ń gbowó Abacha dèní dàárọ̀ yìí, Nàìjíríà ò yé yáwó. Àwọn 50 million, 20 million, 200 million tẹ́ ń gbà yìí, will that stop Nigeria from borrowing? Kò lè stop Nigeria. Nàìjíríà ti yáwó débi wípé tó bá ta Nàìjíríà, kò lè ká interest. Ìwọ tó bá mọ̀ pé owó tí Nàìjíríà ń pa lọ́wọ́lọ́wọ́ yìí, kì í ṣe pé wọ́n fi ń san gbèsè o, interest ni wọ́n fi ń san, torí àwọn tó jẹ́ òyìnbó, wọ́n ti rí wọn bí nànà mú, wọ́n rí wọn bí ìṣòṣò, wọ́n ní kó máa fowó yẹn san interest. Wọ́n yáwó, owó kọ́múlé láǹtà ní Nàìjíríà yá, owó alájẹmọ́sùn ní Nàìjíríà yá. Nàìjíríà ti yáwó lápò, interest ni wọ́n fowó yẹn san. Wọ́n ní 90% owó tó ń wọlé sí Nàìjíríà is going for interest, not even ojú owó. Ọdún wo lẹ máa stop owó yíyá? Àdúrà owó tẹ̀ ń gbà wọlé and $60 billion yìí, àpò ta ló wọ̀? Company name ta ló wọ̀? Dóò bàbá ti sọ pé àwọn ò jẹ̀bi o, wọ́n ní wọn ò jẹ̀bi. Kò sẹ́ni tó máa mú Nàìjíríà rí tó máa jẹ̀bi. Bóyá ò kí ń jẹ̀bi náà ni ẹbí kẹ̀ ẹ lè jẹ̀bi. Ọmọ tálíkà ló dáràn, àwọn yìí wà ń lu òyìnbó àbí? Kò sí wàhálà, ojú rèé, ìran rèé. Táwọn ò bá lè wálé tó kẹ́kẹ́ má bàa gbé wa. Yorùbá Wuyì tí bá wálé wọn lẹ́nu géètì wọn lẹ́nu kọ́ mú mi àbí? Èmi wà mí bí yìí, àmọ́ kí n sọ fún yín, tèmi ò bá lè wálé torí kẹ́ má bàa gbé mi lọ sí station, kẹ́ má bàa tì mí mọ́lé, mi ì dẹ̀ ní family tó ní landed property àbí property. Mi ní family tó ní landed property tó wọ́n di 300 million, tó bá ta èmi gan mi ò pé 3 million. Ọmọ ọ̀dọ̀ ni mò ń ṣe níbi bíi owó tí mo lè fi ṣe ọmọ ọ̀dọ̀ náà, mo tún fi ń ṣàánú tèmi ni. So I am here, this is me. Ẹni tí bá wálé ọ̀nà kan mú mi ní airport, kò sí wàhálà, mo wà níbi bíi. Tèmi ò bá lè wálé, àwọn ọmọ yín náà ní lè wálé tó bá yá o. Ẹ mọ̀, mo sáré já yín sí ni. Ìyà tó ń jẹ àwa tálíkà lọ́wọ́, ògùn gbọ́, ó ń ṣe warm up ni. Tó bá fi wá ṣe breakfast tán, ó máa fa ọmọ yín ṣe lunch àti dinner. Ẹ mọ̀ ní àwọn ọmọ yín ló máa fi ṣe panulé lórí. You know what? You know why? Gbogbo owó tẹ̀ ń jí, tẹ́ ẹ̀ kó sókè òkun níbi bíi táwọn fi ń túlù wọn ṣe, gbogbo owó tẹ̀ ń jí, tẹ́ ẹ̀ fi rán àwọn ọmọ yín ní school níbi bíi, tẹ́ ẹ̀ ń san tax, gbogbo ilé tẹ́ ẹ kọ́ sókè òkun, ẹ̀ ń san tax lé lórí. Tó bá yá, àwọn ọmọ yín náà ò ní lè wálé mọ́, torí àwọn ọmọ tẹ́ fi sílẹ̀ Nàìjíríà, àwọn ọmọ tálíkà, Tẹ́ jẹ́ kí wọ́n rí owó wọn lò. Àwọn tálíkà tẹ́ ẹ̀ pín kárí, tẹ́ ẹ̀ ṣe ní rí akárí bá ń bá a ṣì ẹ̀yìn kan fẹ́ẹ̀yàn kan, tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ògùn gbọ́, wọ́n á ti ya bó rán, wọ́n á ti ya rànmọ́ràn, wọ́n á ti ya sàǹgà. Security ò ní lè tọ́jú àwọn ọmọ yín mọ́ o. Àṣà bàbá kan á ní ajá bàbá mi, ẹ̀yìn ní ẹrù náà ń pè ẹ̀yìn ní ẹrù. Ẹ̀yin olóṣèlú yìí, all you olóṣèlú, ẹ̀ ń claim man of integrity. Where are your integrity? Àbí where is your integrity ní ká pè é? Man of integrity, men and women of integrity ní House of Assembly, ní House of Rep. Boko Haram ń pa àwọn èèyàn anyhow, anyhow, anyhow. Àwọn èèyàn ò lè rìn mọ́. Ritualist ti gbàlú kan. Anybody náà ń gé lórí. Wọ́n gé ọmọ kan lórí ń jọ̀wọ́, ọmọ 8 years. Anybody tó bá ti mú báyìí, pípa ni. Wọ́n ń ta ọmú, wọ́n ń ta abẹ́ ní Nàìjíríà. Yet àwọn á jẹ ìyà tí wọ́n níwájú Ọlọ́run o, ṣùgbọ́n ẹ̀yin náà á jẹ ìyà tí wọ́n ṣe yẹn, torí tí pọ̀jù bá pọ̀ lápọ̀jù, born again máa ṣẹ́ṣó. No, no how, no how. Ìyà ò kí ń ṣomi ọbẹ̀. Àti ẹ̀ ti gbọ́ nísìn, wọ́n láwọn àáfàá, àwọn pásítọ̀, àwọn babaláwo, wọ́n ní wọ́n ti ń wọ mọ́tò nísìn, tí wọ́n ń sọ fáwọn èèyàn pé, "Wá, ọmọ ṣọmọ kátẹ̀ máa ṣiṣẹ́ fún ẹ." Ìwọ tó ń lọ ṣiṣẹ́ tẹ̀kátẹ̀ká, tó lọ ṣiṣẹ́ olóṣó, tó lọ ṣiṣẹ́ bóyá máa gbá àwọn èèyàn, máa wọrí o. Àwọn tó lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, tó máa rí ẹni tó bá gbé owó kalẹ̀ gidi fún wọn, ogun gbọ́, orí ẹ̀ ló máa padà lò. Client ní ẹ̀ náà. Ìwọ fẹ́ gbowó, ó fẹ́ tẹ làpí láti gbowó lọ́wọ́ ẹnìkan, láti pẹ ẹnìkan lẹ́kún. Yóò táwọn tó ń ṣiṣẹ́ fún ẹ, tó bá rí èèyàn tó bá gbowó gidi wá, ajé àwọn náà máa invite ẹ pé kó wá gba ọṣẹ kan, ó ti délẹ̀. Òun débẹ̀ báyìí, wọ́n gé orí ẹ̀ fún client míì nìyẹn. Client pass client, yahoo pass yahoo là ń lò Nàìjíríà. Olóṣó pass olóṣó. Many of our graduates, wọ́n ti ń ṣe hook up. Ẹjọ́ wọn kọ́ o. Bó tẹ̀ yẹ pé lórí burúkú náà wà láàrin wọn tí ò fẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n ṣẹ́ bẹ̀rẹ̀ lẹ dá kalẹ̀ sílùú. Ẹ̀yin olóṣèlú wa, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ha, $6 billion. Ìyẹn nìkan kọ́ o. Ìyẹn tá a rí nìyẹn. Àtìkù nǹkan, òun náà bọ́ta, ó ń sọ̀rọ̀. Ó ní bẹ́tà ẹ̀dú, ó níyà tí Tinubu fi jáde, ó níyà yẹn ò tó. Àmọ́ bí Tinubu máa bẹ́ orí ẹ̀ ni. Àtìkù náà ń sọ̀rọ̀. Àtìkù, ìwọ tó ta ó ta áàfù Nàìjíríà, àmọ́ bí Tinubu máa gbé wọ náà, àmọ́ bí Tinubu máa gbé Ọbásanjọ́, torí ọ̀dọ̀ Ọbásanjọ́, Àtìkù ti gbé owó tọ́nú lè bọ́ 300 million Nigerians fún 400 years. Àdẹ̀wọ̀ 300 million, 200 million péré náà pé Nigerians, àbí 210, under the watch of Ọbásanjọ́ ni o. Ọbásanjọ́ was the president then. Náà ẹni tí wọ́n gbé yìí nísìn, Mr àbí minister, ex-minister Agunlóye, under the watch of Ọbásanjọ́ náà ni. Àmọ́ bí wọ́n máa gbọ́ Ọbásanjọ́ náà. Ẹ̀yin ní ẹ̀rọ gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ̀yin ní ẹ̀rọ. Yorùbá Wuyì lórúkọ tèmi o. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Tàbá sẹ́mi mẹ́yìn odi tẹni kí n má wálé, kí wọ́n bá gbé mi lọ sí, kí wọ́n má lọ tì mí mọ́ Kuje Prison. Àwọn ọmọ yín náà nílé wálé mọ́, torí àwọn ọmọ tálíkà tẹ́ ń fìyà jẹ, wọ́n á ti dìbò rán, wọ́n á ti di sọ́mọ́gì rán, wọ́n á dàbí ẹkùn tẹ́bi ń pa ni. Táwọn ọmọ yín bá yọjú báyìí, wọ́n á dàbí ewúrẹ́ ni, wọ́n á sọ wọn jẹ. Bẹ́ẹ̀ sì dẹ́ ń bá lọ yìí, security ò ní ìràn mọ́. Ẹ lọ kọ sílẹ̀, kẹ́kọ̀ọ́ orúkọ mi sí i, ẹ kọ date ẹni sí i. Èní ní 12 of January 2024. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Ìwọ tó ti subscribe sí YouTube channel mi, tẹ subscribe button yẹn, tẹ notification button yẹn. Àwa wà lẹ́yìn òdì bíbí, ṣùgbọ́n ẹ ṣayé rè kó dára. Ẹnì máa tán, ẹnì máa tán o, ẹnì máa tán o. Kò sẹ́ni tí ò mọ̀ pé ó ọ̀la ló máa kú. Ẹnì máa tán, ẹnì máa tán o, ẹnì máa tán o. Kò sẹ́ni tí ò mọ̀ pé ọ̀la ló máa kú. Ẹnì máa tán.
Bẹ́ẹ̀ni bá tán ayé, wá sọ pé ọ̀la. Tọ́lá bá tán, wá tún sọ pé ọ̀la. Ọ̀la tẹ́ rí yẹn kì í tán ara mi o. Ohun ẹ bá ṣe sílẹ̀ lẹ máa dé bá. Ẹ ṣàyèrè kó dára. Olóṣèlú, ẹ ṣàyèrè kó dára o. Ẹ̀yin láyé kan, ó yá. Ẹ̀yin láyé kan, ó yá. Ẹ ṣàyèrè, ẹ ṣàyèrè kẹyẹ ṣe ẹ kó jákujàku síwájú, kẹ kó pàlàpàlà lọ. Ẹ ṣe rádaràdà níwájú èèyàn yá, kẹ súnmọ́ wájú, kẹ kó bóyá ṣe yín síwájú. Ẹ̀yin àgbàyà òṣì burúkú yìí, ẹrù ò bá yín ni tí fẹ́ kówó lọ sọ́run ni. Wọ́n sọ fún yín kó máa náwó lọ́run ni. Ẹ súnmọ́ wájú, kẹ kóra yín síwájú. Ẹ wọ fún mi next topic.